Bọ́sìn sáwọn wá. Bọ́sìn bọ́sìn bọ́sìn. Kúlẹ̀ sí o. Èmi náà ó fẹ́ sọ mí dẹlẹ́lẹ́yà láàrin ìlú yìí. Kí gbogbo ayé lè sọ pé ṣe mò ń nà ẹ́ àbí? Kán lè ní ìhun náà ni ó ti dá a báwọn. Tán bá bí ọ̀dà, tán bá bí ọ̀dà, jẹ́ ìrẹsẹ̀ rẹ lọ́nà lẹ́yìn. Ń fún ọ ní ìṣẹ́jú kan péré tó o bá wọ náà dẹ̀ yìí wá bá mi kọ́ wá jẹ́ yòókù ìyá ẹ̀. Wo ń bá ọ dalẹ̀.
Ẹ dákun ìyá mi, ẹ fún mi ní tí èbínú. Kò sígbà kan tí ń fojú kan tí èbínú tí ò ní wù mí gẹ́gẹ́ bí aya. Ẹ dákun, ẹ yọ̀ǹda ẹ̀ fún mi kó máa bá mi gbé lọ́ọ̀dẹ̀ mi.
Tí èbínú tèmi nìwọ fẹ́fẹ́ lọ fẹ́ fi ṣaya. Tí èbínú mi Àṣàkẹ́, ọmọ tí mo bí tí mo fọ̀já àràn pọ̀n, ọmọ tèmi bí ń jọ́ tọ́ta òròjú nìwọ fẹ́fẹ́. Yọ lágbára díẹ̀. Ọ̀dà kò burú, jẹ́ n bá sọ náà. Tí n bá bá sọ, tó bá lọ wù òun náà láti fi ṣọkọ, yìí wàá sọ àwọn ṣùgbọ́n kan tó wà ń bẹ̀ fún un, torí ṣùgbọ́n wà ń bẹ̀.
Ẹ pa ṣùgbọ́n ọbẹ̀ tí gbogbo tó lè rí ọ wà ń bẹ̀ mí ni tí èbínú wù yín forí kò. Ẹ dákun.
Ẹ ti dá.
Ìgbó wà ní padà wá.
Gbogbo ìgbà bá ti wù ọ́ ni.
Gbọ́ bá ti wù mí.
Ẹyin.
Ẹ rí nǹkan.
Akítutu fọmọnìyàn ṣe táwọn wà ní Àjíkẹ́. Èmi ló wá dé o, tó jò pé eégún tó di ọjà. Ẹ má wọlé bọ̀.
Ilé wọlé o, bàbá mi ń kọ́.
Ẹ má wọlé bọ̀, bàbá rẹ̀ ń bẹ lé. Mo fi orí ọba kẹsẹ̀ sí ọ ni. Orí ọ̀kẹ́rẹ́ kò ní láti káàrí fọmọ ẹni agbọ́n. Èmi ló wá dé o, tí èèkánná ọwọ́ fi wo nkoko mọ́wọ́. Kí ni ń bẹ lára kí tí ò sí lára ẹlòmíì tó ò fi lè fa kí n lẹ̀?
Ìyá mi, ìyá mi, ẹ̀yin lè sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ sì ni ẹ mọ̀ nípa ìfẹ́ o. Ṣẹ́yìn ò mọ̀ pé ìfẹ́ lè Elédùmarè ní sóṣùpá tí ò fi bá àwọn orogún? Ìyá mi, ẹ̀wọ̀n yìí lè fa kílẹ̀ o. Ìjẹ́ ilé ìfilẹ̀ ni kákíyà nífẹ̀ẹ́ mi padà, ó tẹ́ ẹ bá lè ṣe ní kẹ́sì o.
Ò lè fa kí n lẹ̀. Tó bá wá rí bẹ́ẹ̀, àní lọ́mọ burúkú fẹ́ pupa aláṣẹ mi yóò wá mà sí ara rẹ̀. Ó yá, já wọlé. Bàbá mi kọ́ ẹbí mi, mo ní ọ̀tẹ̀lẹ̀ ń wọlé bẹ́ẹ̀ mi mo bí ọ.
Yẹ́lò àgọ́mọ̀ wa ni ẹ lò. Bá a bá lọ tán, kó má dàrí yànjíyàn. Ẹ pè wá ká tó lọ. Ẹ pè wá ká tó lọ. Ẹ wò ó,
Àwọn ọ̀wá ajá owó la wá pa. Owó la wá pa.
Bàbá wọn ò bá lọ pé wà ní òpèrọ. Olóòrọ̀ láti kiri bọ̀.
Irú tíjọ́ ni ẹ̀yìn bá mú.
Bàbá, irú tíjọ́ ni tíjọ́ ni
Ẹ wá
pẹ̀lú ọjọ́ orí.
Máa gbọ́ ọmọ ẹ̀yin ọmọ nǹkan kan. Ọmọ kéékèèké sí wọn ò gbójú bá lọ. Wo ojú arúgbó ló fi wò mí. Nígbà tó débẹ̀ ọ bá nǹkan bẹ́ẹ̀.
N ò fún Àjàsà. Ẹ wá máa wò fún tẹ́ ẹ wá ṣe, ẹ wà tún gba àrọ̀ ọ̀tún. Àjàsà, tọwọ́ rẹ ni o fún.
Bàbá, yọ̀nà yín wàhálà díẹ̀.
Ẹ má gé ń ṣe wàhálà, ẹ dákun.
Kì í ṣe wàhálà tó pọ̀. Ṣé ẹ mọ gé ẹmí? Ẹ̀yin ẹ sá aládàá, ẹ wá fàbọ̀ kan gbé oje rẹ̀ ńlẹ́ yìí àgúnmọ̀ yìí mọ́. Ẹ máa lò. Tẹ́ bá ti wá fẹ́ wẹ̀, orí òkúta ni ẹ dúró. Sókúta máa rọ̀.
Kèrọ̀
Ẹ bí ẹ ṣe rí rè.
Ó ẹ̀yin ọmọ ẹ̀yin bẹ́ẹ̀ pa mí.
Fúnra yín lẹ́ẹ̀dájọ́ ara yín.
Ẹ gbà, ẹ gbà, ọ̀kẹ́ mẹ́ta eléyìí.
Ṣé wọ́n lòyún Àjàsà?
Bàbá, ẹ gbà yìí. Ó ti ọmọ pé tí ọ̀pẹ yìí ni.
Tẹ́ bá sí orí odó ni ẹ dúró sí. Wọ́n wá sà láti bí dé gègéru ẹ gbà pé wọ́n fi ra ọ̀kẹ́ mẹ́ta lò náà. Ẹ mọ̀ pé sẹ́yìn lẹ́ ń ṣe ẹ̀yìn yín àárẹ̀ yóò dò ní wàpò.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin wo n tí mo fi jẹ́rìí ìwọ nù.
Ìyá táwọn ọ̀dọ̀ arówó ìyá náà bùnà tí mo sọ fún ọ òní nípàdé tá a fẹ́ ṣe. Àmọ́ o, bólógìní bá gòkè àjà, ojú rẹ̀ tó lé ń tókó. Ọ̀rọ̀ tẹ ní bàbá ọmọ gbọ́, bàbá náà lẹ́ẹ̀ padà gbé wá. Ìwọ òpònú, ọ̀ ń faṣọ bójú kí mọ́ bá rí bí wọ́n ti lù ọ́. Àná mo rí tiwa tí ẹ jọ ń sọ, ẹrù bí wọn gbọ́, tí wọ́n ní Akin ó lù ú bákan. Ọ̀ya sísọ lójú. Sísọ lójú. Òpònú onífun kan bíi tejò. Èmi ọ̀jẹ̀ ni ó sùn. Tó bá jẹ́ pé ìfun mi lọ jájẹ tí í ṣe tìyá rẹ̀, èèyàn kan ò ní nà ọkọ taari ẹ sí mi báyìí. Ìwọ òpònú, òpònú ayírádà, ó pòkó ẹ̀kẹ́ kò gbé mu, kò tú dànù, ojú rí kankan kan bí ojú ẹni tí mu gbó. Sórí tọ́ ọ bá kọ̀, tọ́ ọ sọ fún Akin pé mo fẹ́ rí n tó rí lọ́bẹ̀, tẹ́ ẹ garu ọwọ́ òsùn lè mọ́. Àbí méjì ni o, kí ìyá àrí ọkẹrù jáde, ẹjọ́ lè máa gbọ́dọ̀ ẹni ẹ bá fẹ́ gbé tèmi nu. Ìwọ òpònú yìí, ọ̀rẹ́ ẹ̀kẹ́ bí ilé ìwúra.
Ṣé o ti rí? O ti rí tó kó ń sí? Aya Akin.
Mo sọ fún yín lánàá pé má jẹun wọlé o.
Ìníkíni ò ní wọlé gbogbo ẹ̀ náà láàmú fi pamọ́ fún tòsí mẹ́ni ó ní.
Kí láwàá ṣe báyìí á?
Wo Ọlọ́run lókùn tí ó kọ̀ wá mọ̀ ṣe o. Ọmọ wa bàbá rẹ bí bá ti ń bínú àfi kínú rẹ̀ ó lọlẹ̀ o.
Àjàsá, kọ́kọ́ kíra rẹ pé o kú oríire náà. Ó rí i pé lọ́jọ́ tó wá sọ́dọ̀ mi ní ààyìn, mo sọ nǹkan kan fún ọ. Mo ní kó jẹ́ ń bọ́ ọmọ mi sọ́nà. Bóun náà bá gbà pé òun fẹ́ fẹ́ ọ. Ní tí mo fi wá ní o kíra rẹ kú oríire ni pé bí mo ṣe bá sọ báyìí, òun náà gbà tọwọ́ tẹsẹ̀ ni.
Ẹ ṣe ìyá wa, yìí sì ní bojú yín jẹ́, kódà yìí sì ní fìyà kankan jẹ́ bí ṣe wù ọmọ. Ẹ ṣé mo dúpẹ́.
Ọ̀gẹ̀dẹ̀ igbódò ọ̀yá gan o, ọmọ yọyọyọ.
Akin, kí lọmọ mi ṣe fún ọ tó fi lù ú? Kí lọmọ mi ṣe fún ọ tẹ́ ẹ daṣọ òfì tí wọ́n dóòlù tó ń lù mí lọ́mọ? Dúró, ológun náà kan lèmi, èmi ẹ̀ máa ń ṣeré etí omi. Epo ni mo ti gbà lọ́rẹ̀ ni àbírú àbíyọ̀. Ó kí ọmọ mi mọ́lẹ̀, ó lù báyìí. Dúró ná, sọ ọmọ pé mi ló lù. Ọmọ ṣe o, ó ṣe ilé adìẹ dẹ̀tù ni. Iṣu ẹni tí mú ní tọ́bọ̀kọ̀rẹ́. Bí ìbá wa ṣe lé ìtọ́ jẹ́ kájà ránran wọn máa pa kúnlọ̀ kan lé mi. Ìlọlẹ̀ mi ò kì ọ́. Ọ̀rọ̀ kọ́, ọmọ ọlọ́lá ni. Owó ń bẹ ló ẹ̀, owó ń bẹ ló èmi tí mo jẹ́ bàbá ẹ̀. Orí mi báyìí. Bọ́ bá jẹ́ pé o fẹ́ fi ọmọ tèmi, wọn ẹ̀ náà ń lọ́mọ o. Ẹni tí ó fi ọmọ mi yóò fẹ́ mi mọ́ ni o. Bó ṣe jẹ́ mo sọ fún ọ. Ebi ní ẹ má bínú ní wí. Ṣé ẹ má bínú ni wọ́n jẹ? Olóbí ò ní gbakọ̀. Ebi rèé.
Bẹ́ẹ̀ mọ̀ pátọ̀ ń rù wá ò ní dàbí ọmọ òlù. Ará ilé àwa mọ̀ ṣe bí aró oko. Bẹ́ẹ̀ mọ̀ páró òkè ọya ni.
Èwo là ń wí, èwo là ń sọ? Àṣé ìwà yín ló wà nù ọmọ yín? Tí ò bá ṣe pé wà yín ní bẹ́ẹ̀nu rẹ̀ ni, ṣé òye á máa ṣe bó ṣe ń ṣe tí mo fi ń nà?
Gbẹ́dẹ́sà. Èdè mú ọ ní è. Mo mẹ́wúrẹ́ lọ, òun ní ewúrẹ́ sọ ọmọ pé mi lọ náà ni. Jẹ́jẹ́ ìjẹ́tẹ́wúrẹ́ ṣe sọlọ́dẹ́nu lé bá bí àgbọ̀nrín bá dẹ́rú ẹ̀wò lóko ọdẹ ọ̀lọ́ta. Èdè mú ọ ní.
Baálé mi,
Bí ẹ bá ń dì ọ láti lu yín pé ọlọ́rẹ̀ ewu, tó a bá dìgbò lù mí, ẹ̀mí rẹ̀ ó ṣòfò dànù. Wọ́n ti pè fún ọ ní. Bí ẹ bá ń dì ọ sọ yẹ kó máa díjú rìn.
dákun baálé mi.
Irú orí burúkú wo ní ṣe yìí? Sórí ìjọ́kíjọ́ tí ń bá tún já pẹ́tẹ́ ẹsẹ̀ ńlẹ̀ yìí. Àbí wọn ọba tẹ̀lé ńjọ dẹran ògún, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Baálé mi, ẹ dákun, ẹ ṣe sùúrù. Ìwọ ọmọkùnrin yìí. Baálé mi, ẹ dákun, ẹ ṣe sùúrù. Baálé mi, ẹ dákun.
Akin.
Ẹ dákun.
Táwa. Níjọ́kíjọ́ tí mo bá rí ìwọ àti ọmọkùnrin papọ̀, èmi nípa ọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀yàn ọba sinmi nítorí ọmọ wọn sinmi nítorí òórùn. Ìwọ lórí burúkú ọmọ yìí. Bọ́mọ rẹ sọ̀rọ̀.
Ẹ dákun, ẹ má bínú tán, ẹ má bínú tán, ẹ má bínú délé, ẹ dákun bá lè mi, ẹ ṣe sùúrù, ẹ dákun.
Sórí pé òòrùn ti ràn, òòrùn tó ràn yìí kò gbọ́dọ̀ wọ̀ bọ́ǹta.
Òòrùn ṣe àwọ̀ bá mi ta, òòrùn wọ̀ báyọ̀ bá mi nù lé.
Kò gbọ́dọ̀ wọ̀ bọ́ǹta o, kò gbọ́dọ̀ wọ̀ o, kò gbọ́dọ̀ wọ̀ o.
Àní ò ní wọ̀.
Tó bá fi lè wọ̀ tí ẹ tànù.
Òòrùn wọ̀ báyọ̀ bá mi lé, kí n tètè lọ bá láti káàkiri.
Káàmọ́ lọ, kó sì lọ. Kọ́ba ibi ọ̀rẹ́ kò pẹ́ dé. Olùsí múra nù.
Àjàsá alágúnmu gbogbogbò. Orí ń fọ́ mi, ẹ̀yìn ń dùn mí. Bóńtọ̀n bá ti mú sínkínní nínú àgúnmu Àjàsá, bọ́ bá ti gbé lura, sáká lára rẹ̀ ọ̀dà.
Ọmọ búlọ̀ ọmọ yìí, o ti wá wò mí lọ́tún, o ti wò mí lósì, o ti mọ̀ pé a máa gbọ́kọ̀ gbọ́dọ̀ mọ́ rí bẹ́ẹ̀. Àtọ̀lẹ̀dọ́lẹ̀ ń ta dán. Sórí nílé wa, wọ́n mọ tí wọ́n fi wé àti egbò sí.
Àkíkà.
Ogun tọ́lọ̀ wá dáhùn lóló kàǹkàn tí ò níye o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe jẹ́ ìwòsàn fọmọ ẹ̀dá ilé ayé. Àwa náà kọ́ Ọlọ́run lè ràn wá. Ọmọdún òbí kò ní dáa kí n mọ́ dọ̀dọ̀ rẹ̀ ni. Sọ pé a ti jáde látàárọ̀, ìletò sí ìletò láti kiri àgúnmu lọ. Mo wá sọ fún kejì, mo ní mo kàn fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi o, kí mọ́sáláì yọjú lónìí o. Ó rí ọjọ́ ti fẹ́ tẹnu bí epo, kí n tètè máa lọ ilé.
Àjàsá, Àjàsá dákun wá, jẹ́ ń wọ́wọ́ mi. Ọ̀ fọwọ́ fọn náà.
Fọwọ́ fọn náà. Ìtumọ̀.
Afọwọ́fọn náà ni èlú òròjọ́.
Wo tó o bá mọ tí bí mo ṣe wà yìí, ọ mọ̀ pé mo fẹ́ràn rẹ mi yàdọ̀ rẹ o. Ọjọ́ ti fẹ́ tẹnu bí epo, jẹ́ n tètè máa lọ ilé.
Àjàsá, mo mọ̀ ṣe ń wàrà lẹ̀.
Fún mi, kí ló ṣe?
Mo kọ́ gúnyán, mo rò bọ́ sí, kódà ẹran ìgbẹ́ ń bẹ ń bẹ̀.
Gbọ́ná, ṣé èmi jẹ́ ọ̀rẹ́kùnrin rẹ ni tó fi ń bá a gúnyán lẹ̀? Àti pé ta ni ó jiyàn ọ̀dọ̀ rẹ tán tèmi ọlọ́ọ̀ jìyà ni?
Ta ni ó nà?
Eyín wọn kan àlọ́jọ́ yìí ò gbọ́dọ̀ tẹnu bọ epo tèmi èdèlé tó àti pé gbó gbà o, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, mo fẹ́ràn rẹ mi rẹ àdọ̀ rẹ o, má kọ ya àti òsì jẹ mi o.
Àjàsá, iyán bù, iyán ó bàjẹ́, gbogbo nǹkan ó bàjẹ́, ẹ̀fọ́ ó bu gbogbo rẹ̀, ó sórí ibú ó sè kí ló dé? Kò ní létí ó sùn o, ẹ̀fọ́ yìí iyán ìkòrí létí ó sùn, wọ́n lọ́jà wọ́n gbé wá bọ́ lé ìyàwó rẹ̀. Ọ̀rì kan tí wọ́n tó fún.
Ìyá mi, kí wọ́n lọ́nà àbáyọ?
Ọ̀nà àbáyọ gbà.
Owó rèé.
Owó ni.
Kí ni kí n fi ṣe?
Ọ̀nà àbáyọ ló ń wò lọ́wọ́ rẹ̀ o. Ọ̀nà àbáyọ nu lọ́wọ́ rẹ̀ o. Ní kò rí ni ò mọ́ ni. Kí ìwọ àtàkì tètè jáde kúrò nínú ìlú kẹrin jìnnà réréré níbi tí bàbá rẹ̀ ò ti ní gbúrò rẹ̀. Ṣó o mọ̀rọ̀ bàbá rẹ̀? Ṣàngó ni o, tí bá ti ń bínú kò mójú ẹnìkan o. Àjàmọ́ má là. Tọ́lọ́run bá ti wá kí ọ, tó o finú ṣoyún, tó o fẹ̀yìn gbọ́mọ pọ̀n, kẹ́ ẹ wá máa ṣẹ́rí bọ̀ lé. Bí bá tiẹ̀ ń bínú, bí òro tiẹ̀ yóò rò tọmọ ọwọ́ rẹ̀. Dákun ọkọ mi, ológun náà kan mi ò gbọ́dọ̀ rìn létí omi. Dákun, ìyá ọkọ mi.
Ìyá mi.
Ìyẹ̀rú òkè ọmọ ọlọ́pàá mi.
Pàṣán òfura, pàṣán ajá síná. Ajá òfura, ajá jìn sí kòtò. Onílé òfura ẹ ṣáà mọ̀ olè akọ. Mọ̀jà mọ̀sá ṣáà ní takíkanjú. Akíkanjú tó mọ̀jà tí ò mọ̀sá bógun lọ. Bó bá dẹ̀ bógun lọ, ìyẹn ò lórí yìí o. Àṣà ayé kó má má
Akínbúwo ló wà ń bẹ̀. So sí ń bẹ̀ ńgbà tí bàbá rẹ̀ ń sọ kinní lẹ́nu ni. Ó ní òun náà òun náà òun náà òun náà. Ìgbà wo ni wàá ní fìyà jẹ ọ́? Ṣèbó ò fẹ́ kí n fìyà jẹ ní máa bá tìrẹ lọ́hùn ṣe mọ́.
Akin dákun, má fi mí lẹ̀. Ìyá mi sì ti kọ́ mi lọ́gbọ́n kan. Ó wá kù sọ́wọ́ tiẹ̀ bó bá lè bá ń ṣe.
Ìyá rẹ̀ ti kọ́ ọlọ́gbọ́n tá a lò.
Wọ́n ti kọ́ mi lọ́gbọ́n.
Wípé ọwọ́ tèmi ló kù sí.
Ọwọ́ tiẹ̀ ló kù sí, Akin.
Ìwọ náà kú mọ̀ pé wọn nífẹ̀ẹ́ rẹ̀. Tó bá jẹ́ yìí ni wọ́n bọ̀ ṣe.
Sí ọkọ mi.
Àjàsá sódìgbò òrùn bá tó wá sọ lú ẹ̀dí nǹkan míì kábíyì ni. Wo má jẹ́ láì fi ẹ̀ o, ewu la Àjàsá Àjàsá tó gbé ṣé n ò ní rí pé lèmi fi ọkàn balẹ̀ kí n tó máa kiri àgbo lọ ni.
Àti wọn náà wàá mọ̀ pààrọ̀ lọ́jọ́ ni, ó sì mọ̀ pọ́jà mẹ́ta wọn nà lónìí, ìgbóla tó wá fẹ́ yípo ọjà mẹ́tẹ̀ẹ̀ta.
Ká wá pé wọ́n nájọ mẹ́ta, ṣé tá a bá bá jégúnlẹ̀ a ní bá kẹsàn-án ni, sá kẹsàn-án kí baálé ọjà ni sájà lọ.
Ẹ̀ẹ́n tí a bá bá Ajégúnlẹ̀, ṣé èrò tí ń bẹ lákẹ̀sán ní ń bẹ lájégúnlẹ̀? Sájà lọ.
Ọjà lọ.
Gbogbo kan ni.
Àjàsá.
Níbo ló dáa o tẹ́rọ dẹ́dẹ́ tẹ̀kàn dúdú?
Ìmọ̀ró dẹ́dẹ́ mọ̀kàn dúdú. Ṣé o rí Àlàdé ń dúró ni? Sọ́mọ̀ pa ń kiri àgúnmu lọ ni. Àlàdé ọ̀gbà gbà mí ni, èmi ró dẹ́dẹ́ mọ̀kàn dúdú.
Ní tí ò yé ìwọ lọ ṣàlàyé fáyà rẹ. Aya mi á di òní yìí ń lé ni. Gbajúmọ̀ ni sórí bájàsá ṣe wà bí ọba sí ọlá Àjàsá ni kí lèmi Àlàdé ọba máa jẹ. Àjàsá gan ni wọ́n ń pè lágúnmu, àgúnmu làjàsá. Bọ́ bá lè wọ́n tó jù báyìí lọ, ó tó bí ojú bẹ́ẹ̀ lọ, orí bẹ́ẹ̀ mi gan ṣe yọra tẹ̀lé lẹ́yìn.
Ó yọ lára yín, òun ló jẹ́ ẹwọ́ yóò bá bàbá tán. Kájà rán òun ọ̀hún kó tó wá mọ́ fẹ́rẹ́ dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ mi lára. Lílọ ló ń lọ yìí o, ó ò gbúdọ̀ pẹ́ dé, àti wípé alẹ́ ò gbọ́dọ̀ ṣú báyìí. Tálẹ́ bá fi lè ṣú, tí ẹ bá ọ̀nà.
Mo ti gbọ́. Ó yá jáde.
Àjàsá.
Yeah, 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 yeah. Oh, oh, eh, oh. Oh, oh, eh, ah. Yeah, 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 yeah. Pàṣà òfura, pàṣà ajá síná, ajá òfura, ajá jìn sí kòtò.
Má jẹ́ ọ̀rẹ́ o. Ẹranko ń lé mi bọ̀ ṣó yọ ọmọ ọdẹ ni. Ṣebí wọ́n ló ní àkúrò ń lù torí bàbá rẹ̀. Ẹ wá ń sọpọ́ rẹ̀ o. Kò gbúdọ̀ rẹ̀ o. Bóyá ló tá à ń lọ gan ni àkúmọ̀.
Ìlú náà ni, àmọ́ jẹ́ àsinmi díẹ̀.
Ká sinmi díẹ̀.
Jọ̀ọ́ ọkọ mi, jẹ́ àsinmi díẹ̀.
Ó ti rí báwọn. Wọ́n ní sọ̀rọ̀ lérú ilẹ̀ kan lẹ̀. Tó bá yá pọ̀ ní nífẹ̀ẹ́.
Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi, ọkọ mi. Àmọ́ kí láǹfààní ìfẹ́ tá à ń fi lúlù jíra ẹni láì sọmọ ẹrú?
Sọ mọ̀ pé ilé ọlá nìwọ ti jáde. So o sì ráwọn ọmọ ọlá tó ń wò wọ́n máa ń yọ̀ láyọ̀ jù. Àwọn yìí mọ̀ pé ìyà ń jọmọ tálákà ń bì kan. Àmọ́ tí n bá fi lúlù dára sí ọ lára, ọmọ yàtọ̀ báwọn tálákà náà ṣe ń jẹ̀yà lọ́ọ̀dẹ̀ wọn. Tó bá wá tásìkò nígbà tí wọn náà bá wà láyè kan, ọ wàá mọ̀ pé wọn ò fìyà jẹ tálákà. Ọ wàá mọ̀ pé kò sí yàtọ̀ nù tálákà àtọlọ́rọ̀. Bẹ́ẹ̀ ni.
Àmọ́ kí n wá ń ṣe bíi ti lúlù. Lúlù òun ti pọ̀ jù. Lúlù sì rèé, í máa ń kọ́lé ogbó sí ni láàánú. Ọmọ ọjọ́ wa ni mí.
Ọjọ́ ọmọ lára ni. Ìgbà díẹ̀ náà ló kù. Ǹlẹ́. Ibi kún polúwa ìbáyìí kò sómi kò sí nǹkan.
A kò tiẹ̀ ní sọ síta bóyá a lè rí nǹkan fún
Síbi tí wà ní. Akọ rẹ̀ bóyá ó rí kan àbí ó romi àbí ó rí ibi tó mi dágún síta àti rí nǹkan wọn.
Mo ti gbọ́ ọkọ mi. Ẹ sáré lọ.
Àkú mọ́.
Ìfẹ́ mi.
Aya mi.
Àbúrò nǹkan.
Níbo ló ti rágbàlúmọ̀?
Ìrìn jìnnà tí mo fi yẹn bọ̀.
Ó mà rẹwà pọ̀.
Ẹ̀yà, àbí n fi sí ọ lẹ́nu ni.
Ní sùúrù ní kí n gbọ́n.
Ó sì dùn.
Àgbálùmọ̀ ìlú ìdùn yàtọ̀.
Ìlú wọn ó sàn wá sówó.
Kó lọ jẹ́ pé ó ní àbàtà ń lọ níbẹ̀ lọ́ọ̀kan yìí. Ẹ bá jẹ́ pé bá àgbálùmọ̀ ìlú ìṣe ń rí ni, ìlú yìí ó dùn doyin lọ ni o.
Ẹ dùn bí ìwọ tèmi lèmi ti ṣe yìí o. Sọ̀rọ̀ Àjàsà rè ńlẹ̀ yìí, àgúnmu kékeré tí mo fi inú omi mu, bó bá jẹ́ pé bó ṣe mú yìí tí mo bá bù tọ́pọ̀ ni ó lè dòrọ̀ ọ̀la kó tó jí, ṣùgbọ́n ìwọ̀n abá kékeré tó mú yìí bó ṣe wà ń ó di àjẹgbọ̀ngbọ̀n kó tó jí. Ọwọ́ rẹ ti wá bà wá gbọ́. Àdéhùn méjì mọ́jì ọ̀yẹ́ o. Àjàsà, nǹkan kan tó lè dá wàhálà alẹ́ nu ọ̀rọ̀ rẹ̀ ni pé ó lè pààyàn nítorí owó. Ó sọ wọn pẹ̀lẹ́gbẹ́ pa àṣìṣe lónìí nu ọ̀rọ̀ owó kó wá kí n kó wá pọ̀. Sọ wá rí títí ó ní oúnjẹ, ìwọ kan wọlé kó o gbé oúnjẹ kémi ọmọ jẹun. Sórí ń tọ́ bá wá wù ọ́ ni kó o fi Àjàsà rọ. Sórí sẹ́ ọ̀rọ̀ ọmọkùnrin. Owó ẹ̀ bá.
Àṣàyè rẹ̀ rèé. Ẹ mọ̀ gbáládì ṣé wọ́n wàá sàdéhùn òní mú sẹ́ni. Àtowó àtóúnjẹ gbogbo ẹ mo ti ṣètò lẹ̀ ẹ́. Wọ́n wàá sàdéhùn òní mú sẹ́bí. Bí n bá ti wọlé n ó gbóúnjẹ wá, owó náà n ó gbé wá.
Ó yá lọ gbóúnjẹ wá, jẹ́mi ọmọ jẹun. Wọ́n bọ̀ kó lẹ́sẹ̀ àgbélaka yàká wọlé.
Àmọ́ o ṣé ń fà lẹ́sẹ̀ Àlàdé ọ̀wà bá ń fà lórí.
Ń bọ̀ mu wọlé àsìbọ̀ ń bọ̀ lọ gbóúnjẹ wá kémi ọmọ jẹun lọ. Òrìṣẹ́ òrìṣẹ́.
Màá dé tán.
Sọ́ọ̀n lálàá pọ̀ ń wẹ̀dọ̀ ni.
Tí èmi nu. Mo forí sókè búra. Níwọ̀n lọ́ọ̀bì kankan, Àlàdé ló fẹ́ kó bá mi. Àlàdé sọ wípé Àlàdé ó ní wípé ká lọ sí ilé àna àwọn. Mo wá ní kí ló ṣe àna rẹ̀.
Lẹ́nu sọ́hún, lẹ́nu sọ́hún ìlọ́kùn ẹnu ẹ̀, jẹ́wọ́ ibi tó lọ gangan gangan, jẹ́wọ́ ibi tó lọ gangan.
Ẹ iná mo fẹ́ sọ, ọ wá ní àna òun ní nárùn, àmọ́ ní nárùn, àjàká òkònú. Mo ní wọn gbọ́dọ̀ máa jẹ ìbẹ́pẹ mọ́. Ó ní ọ̀dà, àwa délé àna. Ìgbà tá a délé àna, àwa dúró nílé àna rẹ̀. Ìgbà tí àna rẹ̀ náà wá dé.
Ọmọkùnrin, kí ló dé pé irọ́ ló kún ògbó ẹnu ẹ̀ gan-an? Ṣé o fẹ́ pa mí ni? Wò ó, ò sì lè pa mí o. Kó o tó pa mí, èmi ní ń pọ̀ dànù. Ìwọ lórí ibú ọkùnrin, lórí ibú ọkùnrin. Jẹ́wọ́, jẹ́wọ́ ń bò ló lọ́mọ pààrọ̀ tí ẹ̀ wá ní sùúrù nù. Ṣé o ti ní olórí lùlù lẹ́bàá ògiri ni? Jẹ́wọ́.
Tí ìbínú olólùfẹ́ mi, bójú bá ń rọ̀, kéjì ọjọ́ pèmí rẹ ni. Bóòrùn bá wá mú láàmú jù, mo fara mọ́ kó pèmí nìkan. Ìwọ̀n lẹ́nì kankan tójú wọ ni, ìwọ nìkan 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 ṣoṣo ni mo ní lẹ́nì kankan.
Mélòó lẹ́gbàá rẹ kù?
28.
28. Àkópọ̀ mọ́, méjì péré ló kù.
Méjì.
Méjì péré ni.
Yẹ ìrọ́jú jẹ.
Lọ́dún jẹ. Lọ́dún jẹ. Ọjọ́ mi ò ní mọ̀ ṣe bẹ́ẹ̀.
Yé yé yé.
Kó sì délẹ̀ kó lọ kó wá lọ jẹun.
Ẹ̀gbọ́n o, ẹ̀gbọ́n.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ọmọ pààyàn lẹ́ni tó jẹ́ pé àsìkò àti bímọ rẹ̀ ó ti tó.
Ṣé mo nà án ni? Tí n bá tiẹ̀ wá nà ń kọ́, ṣèbẹ́sẹ̀ náà ti ń nà lóyún.
Ẹsẹ̀ náà ti lò lóyún.
Ọ sọ fún nígbà tí ń wo gbogbo ìwà tí ń wo ọ sọ̀rọ̀ ń wá nà ní ń nà.
Ó dáa o, bó bá ti wá jẹ́ pé bẹ́ẹ̀ sì mọ ọjà ni, bóyá kẹ́ wá padà sílùú ọ̀ǹtọ́.
Ṣé ẹjọ́ tí wọ́n dànù?
Ẹjọ́ tí ń dànù bí ó sì ṣe rí.
Ọ ti dá gbà.
Ẹnu bá ti wọ wù báyìí, wọ́n bá ti ń di ọwọ́ rọ̀lẹ́ báyìí. Àjàsà, ọ̀nà abo mórílẹ̀.
Aládé, Aládé. Ọ̀ọ́dá lé mọ̀mọ́ ni.
Ládọ̀gán tá a fẹ́ lọ, ṣé bàbá tó ní ká máa gbágun mọ̀ tí mò ń ru àgúnmu káàkiri látàárọ̀ tó sì láàdùn gbogbo owó ni.
Aládé, ká máa lọ ládọ̀gán lásìkò yìí.
Bẹ́ẹ̀ni.
Wo bí ọjọ́ dé. Dákun, ká wá tó ti ládọ̀gán dé, ipò wo lọmọ tọ́jú ọ wà?
Bá bojú, òrùlé ti bojú.
Ọjọ́ ti tẹnu bẹ́ẹ̀ ẹni ọ̀pá ló ń wá.
Ẹ wá Àjàsà, èmi mọ̀gbọ́n rẹ tó bá ti dọ̀rọ̀ olówó yìí fẹ́ kí nǹkan kan ó nù wá, ẹni dúró ní àìsè màjèsín, kò sẹ́ni tó lè dárú wa ìlọ́nà tí ó gbowó lọ́wọ́ wa. Bàbá tí mo wọ́ wá gbowó àgúnmu, à ń kó nǹkan wá bọ̀ àlẹ́ nù. Rú ọ̀bọ.
Aládé, àmọ́ òrùlá wọlé.
Yéé!
Á wọlé lóru, ń sì lọ lé.
Àlàdé tí ì rí òrí.
Àjàsà, Àjàsà, ṣé wọ́n gun kí lèmi ò fi rí n tó ń rí ni.
Àlàdé má fìyà jẹ mí.
Ẹ wo Àjàsà, Àjàsà, ọgbọ́n búlọ̀ ń dá o. Àjàsà, ọgbọ́n búlọ̀ ń dá o. Bí ẹ bá ṣe pé mi kò ro nǹkan tí mò ń ṣe, ọ máa gbá pọ̀ àgúnmu lásán fẹ́mi, ìwọ wà máa kówó lọlé. Èyí tá a wá pa látàárọ̀ ní ìsìn, kí ló fẹ́ ká fi yanjú ẹ̀ báyìí? Èmi nìkan wà múrí lọ. Ẹ wo Àjàsà.
Kí ló dé tó ń pariwo orúkọ mi? Èwo ní sáà tó ń pè mí látẹ̀kan?
Akin ọmọ, ọ̀ sì ní sùúrù, ó dá ń bo là ń bínú lọ báyìí tó sì mọ̀ pé tọmọbìnrin yìí wà pé láti ìjẹta ní ti ń rọbí.
Ìwà ní bínú lọ kó máa rọbí torí pé ó ń rọbí òun gan ni ó ṣe rò mọ́. Tí òun bá rò ó mọ́ ni ìbá ti fún ní ìgbájú ìgbàmú tí kẹríkẹrí ń bá ròde ni.
Ọ̀ọ́lù.
Wọ́n lù ú.
Tó sì mọ̀ pé tó wà.
Ipò wo tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń kún ṣara yín, ṣé wọ́n kú mọ̀ para òkè ọ̀yà lèmi ń fi yín lẹ̀sẹ̀ nù ẹ̀jọ̀ máa rìn.
Akin, Akin ọmọ. Bí n bá wá délé, bó o ní ti sọ fún tàwa Elédùà òrìṣà òkè dákun wá kọ́ mi mọ̀ ọ́n ṣe o.
Kọ́mọ́dà yíyàn ẹgbẹ́ wá ká tó lọ jẹ̀díjẹ̀dí inú rúnrún àgúnmu wa ni ẹ lò ní ẹ lò ní ẹ lò ní ẹ lò àgúnmu wa ni ẹ lò bá a bá lọ tán kọ́mọ́dà yíyàn yíyàn ẹ pè wá ká tó lọ. Àjàsá ẹ pè wá ká tó lọ bá a bá lọ tán kọ́mọ́dà yíyàn yíyàn. Pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o, arábìnrin. Mú kó lóòrùn, má bọ̀, má bọ̀, mú kó lóòrùn, mú kó lóòrùn. Nǹkan tó gbé abíwẹ́rẹ́ bí ewúrẹ́ bá bí ewúrẹ́ bá bímọ rẹ̀ nínú.
Níbo lọ́mọ ìsìn já
Pẹ̀lẹ́, kí lẹ fẹ́? Kí ló mú, kí ló mú?
Ilé ìyá àbíyè là ń lọ.
Ilé ìyá àbíyè.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kí lè lọ sí ilé ìyá àbíyè?
Ṣé ẹ̀rí kó tarábìnrin yìí wà ní?
Ẹ farabalẹ̀, ṣebí kò lè bí wẹ́rẹ́ ni. Ẹ ta sọ, ẹ ta sọ.
Àjàsá ní ẹ ta sọ.
Aṣọ dáṣọ kí ni?
Wọ́n fẹ́ kó
Bàbá ẹ ràn wá lọ́wọ́, ilé ìyá àbíyè ni ẹ mú wa lọ́wọ́, bá sì lè ràn wá lọ́wọ́ ẹ jẹ́ á máa lọ.
Fọkàn ẹ balẹ̀, ìyá àbíyè ò dáràn.
Ẹ ràn wá Tá à ń wá.
Àjàsá, Àjàsá, oyún olóyún.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
O tó wá wọ.
Bàbá ẹ dákun bàbá.
Ẹ máa bọ̀. Àjàsá rọra dì mọ́ oyún olóyún o.
Èmi lọ náà.
Àjàsá, aládàálẹ̀ ni o.
Àánú ló ṣe mí.
Àánú kíni?
Àánú abiyamọ ni.
Ọwọ́.
Ẹ wo owó tẹ́ ẹ tún yá lọ́wọ́ wa tẹ́ ẹ kó fáwọn tí ń gbẹ̀bí fún yín, ẹ bá wa kó owó wa sọ́gán ká sì máa lọ rí wa.
Bàbá ẹ dákun ìfún yín lówó yín. Ẹ jẹ́ agbóhùn yàtọ̀ gbóhùn.
Ọ dábàá bẹ́ẹ̀ ni.
Ẹ wo bí ẹ àwọn sọ pé ká má gbóhùn yà ká má gbóhùn ọmọ. Èmi ti mọ tí ó padà yọrí sí. Owó lè má yọ sọ wá rí àlè jẹyọ ọ̀nà méjì, àdó ò lè sọnù kíkún tún lọ bá àbàṣàrò owó gbà.
Bàbá ẹ mọ̀
Ń bọ̀ lẹ́ ń lọ. Mo ní ń bọ́ ọ̀dà. Ń bọ́ lẹ́ fẹ́ máa lọ. Ẹni tí gbà wípé asáyèrè òun yẹrẹ ni wọ́n jọ gbẹ́ni ẹ̀. Èyí ni bí Ọlọ́run púpọ̀. Nígbà tẹ́ dé yàn yín, ta lẹ́ béèrè gẹ́?
Ìyá àbíyé ni.
Ẹ bèrè ìyá àbíyè. Ìyá àbíyè sì ti jáde sí yín. Tí ń bá já láì dá. Tó jẹ́ pé irú èrò tí ń bẹ lọ́kàn tí yìí ní ń bẹ lọ́kàn tèmi. Ṣé agbọmọye tèmi kò ní dá agbọmọ pa? Ń béèrè lọ́wọ́ yín. Àlẹ́ àlìkùá ẹni tẹ́ fẹ́ fi dógò lẹ̀ yìí, èmi ọ̀mọ́ rí. Àbí mọ̀mọ́ ẹ̀mí kan. Àjàsá ń wọ mọ̀mọ́, Àjàsá alágúnmọ́. Ìwọ ni mọ̀mọ́. Bẹ́ẹ̀ bá ń de fùfú tẹ́ à ń lọ nísìn, ṣé ẹ kọ́nà sí mi lọ́rùn ni? Ìní bẹ́ẹ̀, ǹjẹ́ arábìnrin tẹ́ wá gbé wáyé nísìn, ẹ ti béèrè ipò tó wà gan.
Bàbá àwọn ọmọ ẹ̀ sọ nǹkan kan fún wa.
Ẹ̀yin náà béèrè. Nbí ọgbà ni agbede méjì ayé òun ọ̀ràn lọ́wọ́ àwọn.
Àjàsá
ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀ràn lọ́wọ́ àná.
Àjàsá ò ti rẹran.
Ibi tí ẹ̀ níbi lọ ni o, ajá òun àti kolokolo ẹ̀ ní ọjọ́ dúró. Ó dìgbà bá gbọ́n wọ́n ẹ̀wọ̀n ẹ̀, bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́ lẹ́ẹ̀ ní gbọ́ tẹ́ fi mílẹ̀ tẹ́ lọ. Ọ̀ya ẹ máa lọ kí n máa wò pàkó yín lẹ́yìn. Ẹ máa lọ bí lọ ilé ọ̀bá ní lẹ́yìn bọ̀ọ̀bọ̀ yìí. Ẹ máa lọ.
Àlọ́.
Ẹ lọ.
Àlọ́.
Kí ló dé tó pẹ́ dé?
Ọ̀tọ̀ mo pẹ́, èmi náà sì mọ̀ pé mo pẹ́. Ìgbà tèmi àtàlàdé tá à ń kiri àgúnmu lọ, asáàdébì kan wá rí àwọn kan, ọmọbìnrin kan rọbí lọ, àwa wá ní ká gbẹ̀bí fún wọn. Wọ́n wá ní Ká má gbẹ̀bí fún àwọn.
Tó bá jábọ́.
Kò lè jábọ́, ó fẹ́ jábọ́ ni kò ní jábọ́. Wọ́n wá ní ká gba ẹ̀bí fáwọn tó nílé ìyá àbíyé àwọn ọmọbì kan. Àwa mú wọn dọ́dọ̀ ìyá àbíyé. Ìyá àbíyé wá bí wá wípé bóò ni wọ́n sì jẹ́ sí wa. Àwa ní àwa ràn wọ́n lọ ni. Wọ́n sá ní a gbọ́dọ̀ lọ́hùn nítorí pé àwọn ọmọ tó lè ṣẹlẹ̀ tá a bá lọ tán. Àwa la sì gbé wọn wá. Ìdí nù táwa fi dúró dè tí wọ́n ilẹ̀ sáfi sú.
Tí ẹ kọ́kọ́ gbókùtà ńlẹ̀ nù, gbókùtà ńlẹ̀ nù.
Ọ̀sẹ̀.
Torí ọmọbìnrin tó ló ń rọbí òun, mo sì ní ògbé ilẹ̀ àti pé obìnrin lèmi náà. Mo sì fẹ́ kọ́ lé ayọ̀ kó sọnù tèmi náà.
Ọlọ́run ó sì bá mi gbàdúrà rẹ̀. Wọn lè ayọ̀ ó sọnù tiẹ̀ náà.
Lẹ́nu òṣìṣẹ́ ọ̀hún.
Wọ́n bímọ fún mi.
Lórí bóòlù sí oníranù. Tẹ́kùrú báyìí lọ tẹ̀yìn ní fanfa. Kí ni kí n ṣe?
Tẹ̀yìn ní fàǹfà, èkúrọ́ tẹ̀yìn ní fàǹfà lọ́dọ̀ ẹ̀ sí mi. Ọ̀dà o, tó kúrú bá tẹ̀yìn ní fàǹfà, ṣe ń tó bá wọ̀ fún mi.
Kí n ṣe?
Ṣe.
Ó dán ọ lójú.
Tádà.
Ó dán ọ lójú.
Tádà.
Ìlérí ló ń ṣe èyí o. Ó dán ọ lójú.
Tádà.
Àgbẹ̀dọ̀, èmi ní í ṣe ọ́. Ṣé yẹn gbọ́dọ̀ foyin sẹ́nu kí yẹn tó máa rojú ni ẹ̀? Ihun tí bá ń ṣe ọ́ ni ọjí á gbọ́ kí ni ohun tí ń ṣe ọ́.
Tèmi yé mi o. Tèmi yé mi. Ilé ìgbọ́mọ lọlé láì ní bàbá.
Bọ̀mọ̀ lọlé láì ní bàbá. Èdè bónú. Ẹ dúró ná. Ebọ́kùnrin kan ní ló jẹ́ ọkọ fún ẹ àbí àlùjọ̀nà ló jẹ́ ọmọlẹ̀ ni ẹ?
Èèyàn bíi tí náà ni. Àmọ́ bí n ṣe ń rọbí lọ́wọ́ làkìtì fẹsẹ̀ fẹ́ kí òfìgbà kan nífẹ̀ẹ́ mi o.
Sọ gbọ́rọ̀ kọ́rọ̀. Ó sì dójú tì mí nù ọ̀rọ̀ tó sọ. Ẹsẹ̀ mi sì ń wọlé gẹ́rẹ́gẹ́. Wọn náà gbọ́rọ̀ tó sọ. Ebi ohun tá à ń sọ fún yín nìyí. Wípé kẹ́ ẹ fojú lẹ̀ kẹ́ ẹ tó yẹn. Kẹ́ ẹ yé wò yẹ̀yẹ̀ kẹ́ má bàa yẹ̀yẹ̀ kú yẹn. Ẹ jọ tí arójú ayé ní sí pé yẹn kú yẹn lọ yẹn.
Bàbá, ẹ má dá lẹ́bi. Orí ni nǹkan. Bẹ́ẹ̀ ni àwọn abo mi ń bẹ, akọ ní ọmọ ilé wọn kì. Àwọn akọ mi sì ń bẹ, abo ní ọmọ ilé wọn kì. Ẹ mọ̀ pé ìfẹ́ burú. Ibi ìfẹ́ bá sì wà, ibẹ̀ nìfọ̀kànbalẹ̀ ń gbé. Akin ò nífẹ̀ẹ́ lè hùwà báǹsì. Ah! Tí èbínú mi, ibẹ̀ ó nífẹ̀ẹ́ mi dákú.
Ètò ìrírí sí a jẹ́ pé ibi ọkọ̀ ojú sẹ́nìkan ẹ̀yin lọ́kọ sẹ́lùmíì bí ìlú gángan. Ọ̀dà abiyamọ ọ̀rọ̀ lọ sọ yìí nìsín. Kí ló fẹ́ ká ṣe gẹ́ ń pàtó? Àbí okùn ọ̀sán ní gùngùngùngùn kọ́ má ní bí ó ti gùn wá, kí ló fẹ́ ká ṣe gan?
Ẹ dákun, mo fẹ́ kẹ́ bá ń bá Àjàsá. Kó tiẹ̀ tẹ̀lé mi nílùú wa kí n fi hàn gẹ́gẹ́ bí bàbá ọmọ mi.
Gbogbo ẹ̀ ni mo gba àwọn ògbé tó sọ wọn. Bàbá, ẹ gbọ́n tí ń sọ lẹ́nu nù. Sẹ́mi ló bímọ fún ni tí ó kí máa lọ sí bí bàbá ọmọ. Èmi ọlọ́.
Ìwọ náà tún akọ̀rọ̀ kùn. Orí pọ̀ tọrọ ó kó ọ̀rọ̀ kùn. Gbogbo kíní ọ̀dàjọ́ mọ̀ láàárín èmi àti ẹni. Ọ̀nà tá a gbà tá a fi ràn alábìnrin lọ́wọ́ òun ni ọjà mọ̀nà tá a fi wá. Bọ́bá ní bọ́bá tún bí iná bẹ́ẹ̀ nísìn bí kọ́rọ̀ tán máa dàrú ni ẹ̀. Ká gbà á nígbà ẹ̀rùn òun náà bá lè gbà á nígbà òjò. Ìdí ni ni.
Ó sì mọ bàbá mi ni o. Bájàsá bá mọ bàbá mi ni. Ó mọ̀ pé igi owó ni wọ́n.
Tí n bá mọ bàbá rẹ mọ̀ pé kí ajé ni. Tí mo bá wá tẹ̀lé ọ lọ ìlú yín, a jẹ́ pé ṣẹ̀kẹ̀rẹ̀ mi ti lóde nu.
Ṣòtí á rí i pé ìṣẹ̀kẹ̀rẹ̀ ò ní lòdì ìbànújẹ́.
Bàbá, ń lọ.
Jọ mí lójú ọ̀pọ̀.
Ó ṣeun Àjàsá.
Bẹ́ẹ̀ tún lè ní a máa polówó lápá ni. Gbogbo tiẹ̀ towó towó ni.
Ìyá
Ayọ̀ọ́lá ọmọ kúṣẹ́.
Kùsẹ́ ìwọ àti kinní rẹ̀ yìí.
Ó tó máa ṣàjẹnu.
Ọ̀rẹ́ mi bọ̀.
Ó aya mi, ìwọ ọmọ wa rí o.
Ọ̀rẹ́, nǹkan jókòó báyìí. Bàpẹ̀rẹ̀ tẹ́.
Ayọ̀ọ́lá ó kúṣẹ́. O tún bẹ̀rẹ̀ ní tiẹ̀ nu. Gbogbo ẹnu rẹ̀ dúró.
Bá ti wá wò mí ìgbé mi tí màá ṣe nù.
Ẹ wo aya mi, ìròyìn ayọ̀ mo mú wá fún ọ.
Irú ìròyìn ayọ̀ wo wá nù ó sì ṣe pé ẹ ti fẹ́ bí ìfọkọ mi?
Bọ́wọ̀ ṣe máa ronú bí n ti báyìí náà. Wọn ò bẹ́ mi wáyàwó, ó sì sọ nǹkan bàtàbàtà lulẹ̀ báwọn lóró kì láyà mi. Ọlọ́run ní jẹ́.
Ẹ Àjàsà, èmi ti mọ̀rọ̀ mi lọ́dọ̀ rẹ̀. Ìbàjẹ́ ọjọ́ kan ni kọ̀tànlógún ọdún.
Kọ́tàlógún ọdún.
Má fojú bẹ́ẹ̀ ń wò. Ìròyìn ayọ̀ tí mo mú wá ó yàtọ̀ síta láǹfẹ́ bí fún rẹ ni. Ẹ wò ó, aráàlú ọ̀ǹtọ̀ kan lọ́jọ́ ń bàrà wa tí mo wá nájọ́ ọ̀rọ̀ ọ̀rọ̀ ń hà hìn lọ́wọ́ ara àgúnmu Àjàsà ńgbò mu délé lọ́ba fi hàn ó wá ní wọ́n mọ̀ fẹ́ràn àgúnmu yìí pọ̀, lọ́ba ní á gbé ọjà wá lu ọ̀ǹtọ́. Èmi wá wò pé kájà sọ lọ lu ọ̀ǹtọ́ kémi náà lè dilé tó mú, torí pé gbogbo àwọn ń bàrà wa tán bá ṣàfẹ́ rí wa láàrin ọjọ́ mélòó kọ́mọdé pẹ́lú mi ó gbégbá àgúnmu, kò sì sí ẹni tó lè gbégbá àgúnmu tó lè dàbí Àjàsà kọ́mọ pàṣẹ wàhálà.
Ìmọ̀ràn yín dà, àwọn kò ṣeé tẹ̀lé. Kí ló dé tẹ́ ní ọkọ mi lọ kẹ́yìn dúró?
Owó bẹ̀rẹ̀ o, kò wá rí bẹ́ẹ̀. Nǹkan náà wò ló wá ń hà yẹn. Kò wá wò lètò sí lètò. Àjàsá alágúnmu wọn mọ̀ wí, àwa wọn fẹ́ rí.
Ẹ̀yìn tí ò tiẹ̀ yé tèmi rò pé wọ́n sọ fún ni pé sọ mọ̀ pé Àjàsà ló mewé ló megbò, èmi kàn ń bá a kiri ni, ṣùgbọ́n ìwé ti pẹ́ lára ọ̀sẹ̀ ó sì ti dọ̀sẹ̀. Ìwọ̀n bẹ́ẹ̀ tó ṣe é lẹ́yìn tèmi bá ń kiri ńletò ìletò, nígbà tóun bá dọ̀hùn tó bá tán lọ́hùn tó bá jẹ́ pọ́jà ìyá òun ó tún mewé tí ọjà yóò megbò tí ó wà tí ó tún fi ṣàgúnmu fún wọn kọ́sà tí kówó délé.
Ó dáa, mo ti gbọ́.
Ńlọ wá lọ gbọ́ yìí. Kọ́rẹ́ mi ò lè bàjẹ́ lẹ́rìí láàrin wa. N ó lò tọ́jọ́ 4 sí 5.
Ah, kí ló dé? Ọjọ́ 4 ti pọ̀ jù.
Wọ́n ròyìn, wọ́n lọ́jà ń tà ń bẹ̀.
Ọ̀rọ̀ owó la pé, ọ̀rọ̀ owó la pé, èmi ọ̀fẹ́ kọ́ lọ́sẹ̀ kan ni nígbà bá tún jọ padà lọ àá lò tó ṣùpá kan.
Ẹ̀mí
Ah, kí ló dé? Ọjọ́ 4 ọ̀hún gan-an pẹ̀ wá tún lóṣùpá kan tẹ̀ tí wọ́n ń wí ń sìn.
kì í mọ́ ọ láàánú, tọ́ba ti mọ́ ọ láàánú.
Lábàádì ní ìsìn tó gbọ́mọlé ńlọ ará abúlọ́ lọmọ
Baálé mi, èmi mọ̀ bá yín yọ̀tẹ̀ rọmọ ọmọ yín, ọmọ táwọn wá nù.
táwọn wá táwọn wá ìwọ lọ lọ́wọ́ síbi táwọn wá sí lọ rí bímọ lẹ́yìn mi.
Kí náà ṣe wèrè ti bí òun, ọkọ táwọn wá nìyí.
Dákun, ìwọ lọkọ táwọn wá ngbà ń gbọmọ ẹ lọ́ọ̀ mi, ngbà lọ́ọ̀ mi, yóò dáa fún ọ, ọ dàgbà, yóò yí ọ. Táwọn wá èbí èèyàn rèé, ọmọ wípé ká bá olówó tán kọ́ mọ́ fọlá mọ́ ni, ọ sàn ju ká tó bó tòsí tán kọ́ máa kóni ládìí ẹ̀dánù lọ. Ọ èèyàn lọ́dọ̀balẹ̀ ó ṣe àwọ̀ ọmọ èèyàn gidi ọ̀hàn lára eléyìí. Àwa amúkawí òlólórí borí bẹ́ẹ̀mi bá gbà fún gbà náà ni bó o ní ó ṣe rìn dàgbà dé yìí. Àmọ́ ìwọ náà fọ̀bẹ ẹ̀yìn jẹ́ mí sùn, bó rí pọ́mọ ọlá lọmọ mi ó sì kí mọ́lẹ̀.
Ẹ má bínú, mo mọ̀ pé mo ṣẹ̀, ṣùgbọ́n kí n má bàa ṣẹ̀ púpọ̀ náà ló mú mi tètè wá. Mo fẹ́ kẹ́ ẹ sọ ohun tí ń bá ṣe lórí táwọn wá kí n lè fẹ́ ní sùlọ́kà kó fi lè máa gbélé mi ni mo fi wá mọ̀ yín, ẹ má bínú.
Orí báyìí èèyàn rẹ o, ọmọ wípé bọ́mọ bá ṣe rí làṣàna ẹ̀, ọ bẹ̀rù mi, ọ̀páyà mi yàtọ̀ sẹ́ni tí ọmọ lóhun ó dúró lé lórí.
Ọmọ rẹ̀
Àmọ́ ẹ̀ ní lè lọ o, ọmọ tèmi ò fara pẹ́ mi díẹ̀ o.
lílọ bó o, wọn ò lè lọ ní ìsìn lọ́mọ tí mo ti rí tipẹ́. Ńgbọ́n bá faramọ́ àbí ijọ́ mẹ́ta, ẹ wàá sọ ní tẹ́ ẹ bá fẹ́ gbà fún yóò lọ rèé sọ́ọ̀lù wọn lọ́hùn. Gbà wọn ò wàá fẹ́ ń sú lọ́kà, wọ́n mọ̀ pé léere ló ti wá.
Ọ̀kàrí látàkì mọ̀ rìn, èèyàn dáadáa náà ní ọ̀bẹ ọmọ inú ọgbà ní wọn gbọ́dọ̀ ti sú yọ. Àríkẹ́
Ó bàbá mi.
ilé ẹ̀gbẹ́ igi ogirun tí mo kàn pa, ẹ lọ rí sí fún àwọn táwọn wá àtọkọ rẹ̀ wọ́n mọ wà ń bẹ̀ náà fúngbà díẹ̀.
Ah, bàbá mi ẹ ṣé.
Ọ̀kàrí yọ yọ ọgbọ́
Ẹ ṣé bàbá mi.
Mo ti gbọ́.
ẹ ìnàyẹ́ o, ilé ìyẹn ilé ọ̀hún lé ọ gbọ́dọ̀ bàbí kankan jẹ́ ọgbọ́ ọ̀kàrí.
Àríkẹ́, sósì dán ọ lójú pé n tó ń wí yìí bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ yìí.
Ìyá mi. Bẹ́ẹ̀ ni ìyá mi. Àjàsá alágúnmu ni mo rí. Bí n bá tiẹ̀ wá dé ní gbogbo mọ̀ ní ìlú ìyá mi. Ṣé bí ìtàjàsá alágúnmu wá ni? Ṣé wàá rẹ́kùn kọ́dà mọ̀tẹ́kùn mọ́ ń lọ ni? Àjàsá alágúnmu ni mo rí kòrókòrò pẹ̀lú ojú mi méjèèjì báyìí. Òun, ìyàwó àtọmọ tí wọ́n gbé lọ.
Ládùúrú gbogbo òkìlọ̀ tí mo fún Àjàsà.
Bá a ṣe rí inú ìyá mi o.
Tí èbínú.
Ìyá mi,
Ó rí pé òkè ọya ti wá dòkè ìyà fún ọba.
Òkè àdòkèyà ní kíni? Ìyá mi, òkè yẹ òdòkèyà fún mi o. Àjàsá gangan ni òkè àdòkèyà fún. Ìyá mi, ẹ lè gbọ́.
Tí ẹ bínú.
Ẹ̀gbọ́n mi.
Tí ẹ bínú.
Ẹ̀gbọ́n mi.
Tí ẹ. Àríkẹ́, ìwọ náà kéwe àìtójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án ká.
Ìyá mi, èmi ò mọ̀.
Ọyọ sọ̀rọ̀ ọ̀rọ̀ lójú rẹ̀, ó yóò tiẹ̀ nígbà tí mo pè lọ́rọ̀ tó fẹ́ sọ ni èmi lọ́ọ́ rọra sọ fún.
N ò mọ̀ ìyá mi. Àjàsá alágúnmu mo rí ni.
Ìbínú rẹ̀ bíi ti kìnìún sì ní bíi tejò ní báyìí o.
Ẹ̀gbọ́n mi.
Láti dẹ̀rìn. Ah, orí ọmọkùnrin burú bóyá débi. Àti nínú ní ìyẹn ọba mi. Tó bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Ah, bó o ṣe bọ̀, orí rẹ̀ ti burú.
Kí tiẹ̀ ní mọ̀ sí ìwọ báyìí? Ṣé ń dágbére fún ọ nígbà mọ́ ń lọ ni? Ó sì mọ bínú tí ò ṣe.
Lóòótọ́ ló dágbére fún mi. Àmọ́ mo ní ìbéèrè mẹ́ta tí mo fẹ́ bi ọ́. Tí n bá sì ti ń bi ọ́, mo fẹ́ ọmọ dá mi lóhùn.
Ìbéèrè. Mọ̀ bí mi wọ́n dáhùn.
Ẹ sì kó mọ́ ń jẹrin.
Lóòótọ́ ni, àsìkò mọ̀.
Eléyìí tó wá ṣe pàpàǹbarì ibẹ̀, wọ́n ní ìwọ ló lọ́mọ.
Sọ̀rọ̀ ẹni tó wá sọ fún ọ kò rí di ọ̀rọ̀. Èmi kọ́ ló èmi lọ́mọ o. Bó o ṣe máa bínú ni òjé ti ṣàlàyé fún ọ. Ní tí mo bá lọ, ní tó jẹ́ wípé yóò wúlò fún ọ, yóò wúlò fẹ́mi náà ni. Àmọ́ ǹsọ́nú ilé kí n ṣàlàyé fún ọ.
Kò sí wàhálà. Ṣé bó farabalẹ̀ ṣàlàyé fún mi?
Màá sọ fún ọ.
Dúró dè mí, mò ń bọ̀.
Wọ́n máa bínú bínú kan tí ò sí. Ó bínú lọ o.
Kí ni wọ́n pò dé?
Torí ọ̀dọ̀ yín tí mo wà ní, ó lé mi ni mo lọ́mọ. Ó ní tí ì bá ṣe mi mo lọ́mọ kí n mo lọ́ọ́ ṣe nílùú ọ̀ǹtọ́.
Sí tí wàá fi tèmi kó bá yín báyìí.
Ó fi kó bá mi. Bélédùà àti ní yóò rí lórí ni. Ṣé mo bímọ ni? Ṣé mi lọ kọ ẹ ni? Ṣùgbọ́n n tó bàjẹ́ lọ́kàn dùn mí jù toró ba nǹkan tó lágbára jẹ́.
Èdùà ò mà ní pé tí yín yà o.
Àṣẹ o.
Ẹ wo, ẹ jẹ́ n tètè wá mọ́ ọ lọlé. Yín tún wá wò yín lówùúrọ̀ ọ̀la, ṣe mọ̀ pé ọmọ ń bẹ ńlé.
Báwọn wá, nfi ó ṣèmi nìkan. Àkókò tí mo wà yìí mo lè máa ronú. Mo fẹ́ kó wá sí ìkejì mi, ká jọ máa gbé. Ó wù mí bẹ́ẹ̀. Ó ṣáà rántí wípé ọ̀dọ̀ yín ni mo wá tíyàwó mi fi ṣe ń tó ṣe fún mi.
Àjàsá, ó ti gbà mí gbòjò. Èmi náà ṣetán báyìí, ń gbọ́ nígbà ẹ̀rùn.
Ó ṣeun, mo dúpẹ́.
Ó tọ́pẹ́. Bó bá ti di lówùúrọ̀ ọ̀la, àtèmi àtọmọ àtẹrù, á mọ̀ kó bọ̀ wá bí.
Ọ̀dà, ó ṣeun, ó ṣeun, ó ṣeun.
Ó tọ́pẹ́.
Ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Odò ṣàn lọ́kọ̀ bójú wẹ̀yìn. Àṣàkẹ́ kòwé kẹ́ kò kẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Àgbẹ̀ ti fàbọ̀ sílẹ̀, àlùkò rọjà kò padà. Ojú àṣà ẹ̀ máa dẹ̀, abiyamọ òkú rọ̀jù. Ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Odò Kò bójú wẹ̀yìn, Àṣàkẹ́ kò wéèké kò kẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Àgbẹ̀ ti fàbọ̀ sílẹ̀, àlùkò rọjà kò padà. Ojú àṣà ẹ̀ máa dẹ̀, abiyamọ kú rọ̀jú. Ah, eh, ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Ah, eh, ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Ah, eh, ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Ah, eh, ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Odò ṣàn lọ kò bójú wẹ̀yìn, Àṣàkẹ́ kò wéèké kò kẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Àgbẹ̀ ti fàbọ̀ sílẹ̀, àlùkò rọjà kò padà. Ojú àṣà ẹ̀ máa dẹ̀, abiyamọ kú rọ̀jú.
Àjàsá dìde ńlẹ̀ òjé látọdún kẹta tọmọ tí wọ́n wo ipò tí mo wà yìí tí ẹ̀ ní tijú àti sọmọ wọlé òwá bá ń lò pọ̀ ni.
Kí n wá bọ̀ sí kí ni.
Ọjọ́ tó bá fi lè rí obìnrin, èyí ni Àjàsá yìí o, tó rí obìnrin tó kọnu dà báyìí tó kọ́ wá bóun ṣe ohun tọkùnrin máa ń bóbìnrin ṣe nínú ilé, ọjọ́ náà láìsí ara ẹ̀.
Ọba ń lò pọ̀.
Kí n wá bọ̀ lò pọ̀.
Ọba ń lò pọ̀. A ní odidi ńlẹ̀ jẹ́.
Kí n wá bọ̀ lò pọ̀.
Àjàsá. Àjàsá.
Ọ̀yá o, láti jọjọ́ yìí.
Ọ̀yá ọ̀yá ọ̀yá.
Àgọ́ nílé o.
Farabalẹ̀ lọ yọjú sẹ́ni tí ń ságò.
Àgọ́ nílé o.
Àní ọ̀lọ́ ní ìsálọ̀ ibì kankan ọba mi.
Lórí ibú.
Kò sí wàhálà.
Àgọ́ nílé o.
À ń bọ̀ o. Tètè lọ yọjú sí wọn. Ọgbọ́n ń lọ àní ń lọ ibì kan.
Àgọ́ nílé o. Ẹ rà yá wa, ẹ rà o.
Ẹ mọ̀lẹ́.
Ẹ kú jọ́ mẹ́ta. Ẹ pẹ̀lẹ́.
Láti bò ó.
Láti òkè ọya ni wọ́n ti rán mi wá. Ẹ dákun, mo béèrè tá à ń wá.
Tí ò sí o.
Ah, ìyá wa, kò sí yọrùn, kò sí yọrùn. Kò sí nǹkan kan.
Èmi ń tà wá.
Ọlọ́run ṣe. Ẹ̀yìn láti ọ̀dọ̀ Akin.
Akin.
Bẹ́ẹ̀ ni, àti ibẹ̀ mo ti wá. Àwọn ẹlẹ́ni kí n wá jíṣẹ́ fún yín pé báwọn ń bọ̀ wá mú yín lówùúrọ̀ ọ̀la. Ṣùgbọ́n káwọn tó mú yín lọ, ẹ fi ògùn búra fáwọn pé sọ́kùnrin kankan ògùn orí yín. Ó jẹ́ bó ti jẹ́.
Ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Ah, eh, ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Odò ṣàn lọ kò bójú wẹ̀yìn, Àṣàkẹ́ kò wéèké kò kẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Àgbẹ̀ ti fàbọ̀ sílẹ̀, àlùkò rọjà kò padà. Ojú àṣà ẹ̀ máa dẹ̀, abiyamọ kú rọ̀jú. Ah, eh, ó má ṣe omi wọ́n yọrin gẹ̀rẹ́rẹ́. Ah, eh, ó má ṣe.
Ọ̀yá túrò túrò túrò. Ojú rẹ̀ má fàṣọ. Jẹ́ àsìntáàsì.
Àjàsá kò lè ṣeé ṣe o.
Ọ̀pọ̀lọpọ̀ mẹ́jọ rí kí ni ò lè ṣeé ṣe mọ́. Eléyìí ó ṣeé ṣe tó wá ṣe pọ̀ fẹ́ràn mi o.
Àjàsá, kọ́kọ́ kíra rẹ pé o kú oríire náà. Ó rí i pé lọ́jọ́ tó wá sọ́dọ̀ mi ní ààyè, mo sọ nǹkan kan fún ọ. Mo ní kó jẹ́ ń bọ́ ọmọ mi sọ́nà.
Bóun náà bá gbà pé òun fẹ́ fẹ́ ọ. Ní tí mo fi wá ní o kíra rẹ kú oríire ni pé bí mo ṣe bá sọ báyìí, òun náà gbà tọwọ́ tẹsẹ̀ ni.
Ẹ ṣé ìyá wa, yìí sì ní bojú yín jẹ́, kódà yìí sì ní fìyà kankan jẹ́ bí ṣe wù ọmọ. Ẹ ṣé, mo dúpẹ́.
Ìyàwó la wá dé yìí o. Àjàsá, sọrí gbá tó ń wò lọ́wọ́ mi yìí, ṣó ti rí dáadáa?
Mo dá yín lò.
Látijọ́ tí mo ti bí ọmọ mi tí ìbínú yìí ni wọ́n ti sọ fún mi pé ọmọ ológo ni. Ó wá ní kí n jẹ́ kí nǹkan kan ó yí ọ o. Ó ní bóun ṣe wà tó ń gbà láti fẹ́ ọ yìí, òun ò fẹ́ lórogún rárá rárá bí tí wù tí mọ. Ọmọ òun ò sì gbọdọ̀ lọ́bà kan. Tó túmọ̀ sí pé kò fẹ́ báyàwó inú ilé rẹ̀, kò sì fẹ́ kó fẹ́ léhùn. Tí ó bá wá tí Ọlọ́run kò tí ì pẹ́ jù o. Ata ìdun iyọ̀ ìdun, àsìkò wà fún ọ láti ronú kó o máa lọ.
Ọlọ́run ò ní jẹ́, Èdùà ò ní jẹ́, Elédùmarè ò ní jẹ́, wọ́n fẹ́ ni. Ó dá mi lójú tádà.
Tọ́dọ̀ lójú. Ẹ̀yin ò bá àwọn awo gédéǹgbé. Ṣọwárẹ́yìn yìí níjọ́ tó o bá fẹ́ délé báyìí gẹ́gẹ́ bí aya yóò fún ọ. Ọ sì bọ́ra alẹ́ hòhò ọmọlúàbí, ọ wàá fi gbogbo ẹ̀yin yìí para, ọ dà padà. Ńjọ́kíjọ́ tó o bá ti wá múnú bíi tàbọ̀ ọ̀sẹ́ tó tiẹ̀ fi bínú sí ọ, ẹ̀yin yìí báyìí tó bá fi mú tó bá lẹ̀mọ́lẹ̀ pò báyìí tiẹ̀ ta ń jọ náà nù.
Bàbá fọ mọ́lẹ̀ kí ni ṣé ń ó kù ni? Ṣé ń ó kù ni?
Ọ kù sáyé ni.
Irú ikú wo ni ikú ọrọ̀ ayé?
Ẹ̀ tó túmọ̀ sí pé gbogbo ohun tó fi sọ ọmọkùnrin pátápátá yóò lọ lé di ọ, ò ní lè takútú mọ́. Ló ń ronú sí i.
Ìfẹ́ ọ̀tẹ̀ lọ́rùn, mo fara mọ́.
Ọtí Ọlọ́run, ọ̀faramọ́.
Kí ló fẹ́ fi ṣe?
Ní tí mo fẹ́ fi ṣe.
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, jẹ́ n farabalẹ̀ sọ fún ọ̀fẹ́ yìí.
Wọ́n lọ ṣe wá rí.
Ń tẹ́ dáfà yìí sí nfa ni ò lè ṣeé ṣe. Ó dàbí àmọ̀ràn bí ni ẹyẹ tó ti lọ lẹ́tún lẹ́kọ̀ọ́ sí.
Bàbá wo ẹja náà, kíní tó jókòó yìí, òun ló lọ kọ́wọ́ ara rẹ̀ bọ́ sọ ọ lọ. Obìnrin tí ò yé, tí ọ̀pá, tí ò tiẹ̀ lóyún látàárọ̀ dalẹ́ fọmọ mi. Lọ́lọ́ rẹ̀ kọ́ ọmọ mi bọ́ sọ ọ lọ ló gbégbákígbá lọ́mọ mi lọ́wọ́. Ẹja náà, bẹ́ẹ̀ ṣe wá gbà mí lábá wa, bàbá ẹ gbà mí torí Ọlọ́run.
Àmọ́ tí ẹ bá sojú tí rojú ṣàánú, ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà tó bá ti lè ṣe.
Yóò ṣe kí lè gbóra ẹsẹ tó lóun ní fara wa mi yóò ṣe.
Ọjọ́ tó bá fi lè rí obìnrin, èyí ni Àjàsá yìí o, tó rí obìnrin tó kọnu dà báyìí tó kọ́ wá bóun ṣe ohun tọkùnrin máa ń bóbìnrin ṣe nínú ilé, ọjọ́ náà láìsìn ara ẹ̀ sàn.
Nílùú bo bàbá, nílùú bo bàtẹ̀wá payédáyé òkúta ṣé ń lu wa yìí nílẹ̀ káàrọ̀ òjìrè yìí láti arógbìn tí ó wà lọ́ọ̀kẹ́nudọ́kùnrin pòun fẹ́ẹ́ fẹ́ bàbá ẹ gbà mí, eléyìí ò ní lè ṣeé ṣe.
Ọjọ́ tó bá tún wá rí obìnrin sọ fún pé kó wá bóun ṣe ohun tọkùnrin máa ń bóbìnrin ṣe nínú ilé, ilẹ̀ ẹjọ́ kejì ọ̀hún gbọ́dọ̀ mọ́ bá o tí ó fi rí obìnrin ọ̀hún bá lò pọ̀. Tí ó bá fi rí bá lò pọ̀ tó ìdíjọ́ kejì, àjẹpọ̀ kété ti bóró pátápátá, sàǹgbá ti fọ́, nǹkan tí a bàjẹ́ yẹ́nyẹ́ nù.
Síwọ náà ti wá rí.
Kí ni wọ́n fẹ́ ṣe báyìí o? Ó má ṣe omi wọ́n yọrí gẹ̀rẹ́rẹ́. Ó má ṣe omi wọ́n yọrí gẹ̀rẹ́rẹ́. Odò ṣàn lọ kò bójú wẹ̀yìn. Àṣàkẹ́ kòwé kò kẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Àgbẹ̀ ti fàbọ̀ sílẹ̀, àlùkò rọjà kò padà. Ojú àṣà ẹ̀ máa dẹ̀, abiyamọ òkú rọ̀jù.